Wọ́n ní daddy àwọn ò fi mọ́ ń bẹ̀ yẹn o. Wọ́n láṣẹ woman kan tó wà ní church àwọn. Wọ́n ní deaconess ni wọ́n, deacon lọ́kọ wọn. Wọ́n ní woman yẹn máa ń wá sílé àwọn dáadáa táwọn fẹ́ ṣe party. Woman yẹn ló máa bá wọn dáná, ló máa ṣe gbogbo ẹ̀ nílé àwọn yẹn. Woman yẹn ni. Wọ́n ní ọjọ́ kan wọ́n ti máa ń wá, wọ́n máa ń bá àwọn dáná. Ẹ mọ̀ pé daddy wa, daddy àwọn deacon ni wọ́n, woman yẹn náà deaconess ni, mummy àwọn náà deaconess ni mummy àwọn. So wọ́n mummy àwọn believe pé àṣìṣe daddy ni, pé bí Sátánì fẹ́ mú wọn kọsẹ̀ àbí ọmọ yẹn fẹ́ dáràn bọ̀ wọ́n lọ́rùn. Nǹkan tí mummy sọ nìyẹn. In fact, gbà tọmọ yẹn kú, tí daddy bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀, mummy ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n rán ẹlẹ́wọ̀n kíndé kan. Ẹni mummy àwọn tó ń wò tó ń dájú yẹn pé mummy àwọn nice gan o. Wọ́n ní woman yẹn, deaconess yẹn, woman yẹn wá ní ọmọ kan, ọmọbìnrin. Wọ́n ní ṣe mọ̀ pé ọkùnrin àtobìnrin wọn lè má ṣeré gélé kíndé kan. So ẹ̀gbọ́n òun ọkùnrin tó wà ní abroad yẹn tó ń sọ fún mi yẹn, mo ní yẹn, ó ní yẹn, ó ní ẹ̀gbọ́n òun yẹn wípé mummy ẹ̀ deaconess yẹn tó máa sọ́dọ̀ tó bá bá wọn gbé àwọn fẹ́ ṣe party, ẹ mọ̀, Ọlọ́run gbé àwọn lọ́wọ́ sókè ní church yẹn. So àwọn lówó lọ́wọ́, pípẹ́ àwọn lówó náà bẹ́ẹ̀ náà bọ̀, àwọn sì lówó lọ́wọ́ dáadáa, táwọn ti kọ́lé adúró lé yẹn, táwọn dẹ̀ wà òkè. Àmọ́ mi ń lo mọ́tò, daddy ń lo mọ́tò, àwọn wà òkè. So àwọn asílẹ̀ àwọn wọn bá wọn ṣe iṣẹ́ gbogbo ẹ̀ kíní kan ìgbà kan, ó lè wá sílẹ̀ àwọn olùjọ́ 2. Àṣé daddy àwọn àti ìyá ọmọ yẹn, àṣé wọ́n jọ ní ìbálòpọ̀. Ìyẹn ò wá tọ́ wọn. Ó ní kí n tún máa gbọ́ o. Ó ní ọmọ wọn obìnrin yẹn, ẹ̀gbọ́n àwọn tó wà l'abroad yẹn, ọkùnrin àti obìnrin erékeré. So àwọn yẹn náà ń gbọ́, wọ́n ń gbọ́ra wọn. Bọ̀gẹ́ yẹn náà ti wà níbi sisi, bí táwọn náà ti wà bí boys kìíní kan, wọ́n ń gbọ́ra wọn. Wọ́n ní ó wá pẹ́ sígbà yẹn, lady bọ̀bọ́ yẹn, ọmọ yẹn wá lóyún ìyẹn gẹ́ yẹn, ọmọ yẹn wá lóyún. Nígbà tó lóyún, nígbà tó máa dé pé òun lóyún kìíní kan, ọba ṣe pé mummy àti mummy nìyẹn pé ẹ wá ń bí yìí o, deaconess, ọmọ yìí sọ pé òun lóyún fún Ayọ̀mídé. Ó lóyún fáyọ̀mídé. Ayọ̀mídé ló lóyún inú ẹ̀. Ayọ̀mídé. Ok, àṣedájà wọn náà ń bọ́mọ yẹn, àṣedájà wọn náà ń bọ́mọ yẹn lájọṣepọ̀. Wọ́n ní daddy, wọ́n ní mummy òde fúnra wípé irú ẹ̀dá bẹ́ẹ̀ ni daddy àwọn jẹ́ tó máa ń bá ọmọ kéékèèké lájọṣepọ̀. Ó ní mummy òun ò tiẹ̀ fúnra rárá rárá tọ́, mummy òun ò fúnra. Ó ní ọgbọ́n ọmọ yẹn wá pé wọ́n wá sílé àwọn òdì ọmọ àti ọlápá àwọn lówó lọ́wọ́, ìyá ọmọ àti bàbá pé pásítọ̀ òde gbọdọ̀ gbọ́ o, wọ́n máa láwọn ò train ọmọ dáadáa, àtàwọn àtẹlọ́jọ́ máa fún ní suspension kìíní kan. Wọ́n ṣàwá sí ọ̀dọ̀ wáńjọ yẹn, wọ́n sà ń sọ̀rọ̀ inú ilé. Daddy àwọn dúró, mummy àwọn jókòó, ọmọ yẹn náà jókòó, jókòó, wọ́n náà sà dúró, wọ́n jọ sọ̀rọ̀, jọ sọ̀rọ̀ gbẹ̀. Wọ́n ní à báwo wá ní, báwo ti fẹ́ ṣe, báwo ti máa ṣàwọ́ kan, à kí ló dé ọmọ yìí ṣe bẹ́ẹ̀? Wọ́n ṣà bẹ̀rẹ̀ sí ń bú, wọ́n bẹ̀rẹ̀ sí ń bú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń ó ṣe máa lóyún, ó ṣe máa ṣe kíní kan. Ní daddy àwọn wá take care personal pé ó ṣe máa lóyún, irú ọmọ wo nìyẹn, irú ọmọ tí wọ́n train wo nìyẹn, Ayọ̀mídé tó lè jẹ́ àti fẹ́yàwó nísìnyí o. Wọ́n daddy àwọn take care personal gan. Kódà àwọn ìyá lady àti bàbá lady yẹn ń wò pé ah, ṣé pé daddy Ayọ̀mídé máa ń bínú tó báyìí? Ó ní ó daddy wọ́n ṣáà take it personal, wọ́n ṣáà take it personal pé ẹ má máa mú lọ náà ni kò sọ́dọ̀ fẹ́ ṣẹlẹ̀. Àwọn tí ọmọ àwọn ọ̀rẹ́ jẹ́ ti fẹ́yàwó, ọmọ àwọn òṣèkíní kan o, ọmọ àwọn òṣàwó kan o, pé no, no, not even now, not even kíní kan. Àwọn ò ní kó fẹ́yàwó, ṣé àmọ́ ní kó lọ ṣẹ́yún ni? Ọmọ ṣàmẹ́ tó fún un lóyún kíní kan. Ọ̀rẹ́ ni pé àwọn òṣègbà kan, àwọn òṣàwó kan. Ó ní tí mummy àwọn tó wà ń bẹ̀rẹ̀ rẹ̀ pé ẹ take it easy now, àwọn yóò ṣọmọ àlejò, àwọn yóò ṣe kíní kan. Ah no, that girl is a useless girl kíní kan. Ní mummy àwọn dẹ̀ lójú àánú, ọba sọ fún ìyá tó gbọ́mọ ẹ̀ wá àti bàbá wípé wọ́n máa lọ, kọ́ máa wọ̀rí, torí ẹ bàbá yìí sọ pé òun máa fẹ́ pọ̀ ọmọ yẹn tó wà wọlé pé imagine, wo wo ìwọ tó wá fojú mi rí ìbàyìí tó kọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ díje ọ̀rọ̀ daddy àwọn àti ìyá àti bàbá ọmọ yẹn. Nígbà tí daddy àti daddy, ìyá àti bàbá ọmọ yẹn lọ tán ni wọ́n bá pè wọ́n yẹn pé wọ́n á bí báyìí wípé ìwọ náà ó ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ daddy tí ń bínú ní ìsìn, ọmọ bá sọ pé ẹ má dá daddy ló ń jàre, nǹkan mi ló máa ń bí daddy nínú tiwọn. Ọmọ ìkéré òun kúkú mọ̀. Wọ́n ní kí ló lè máa bí wọn nínú? Mummy, ṣe bí daddy náà máa bá mi lájọṣepọ̀ o. Ẹ daddy wo? Daddy no, ọ̀rọ̀ tó sọ yẹn tó sọ nú. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni ẹ̀dá báwọn lájọṣepọ̀ tó pẹ̀lú bóde pé báwọn mummy ṣe mọ̀. Ah, sáwọn òbí ò tí mọ̀. Ó ní ẹ̀ òun sọ mummy wọn àdẹ́dẹ́ òun sọ fún wọn kìdí kan.
Wọ́n ní, "Ah, Sáyọ̀mídé ti mọ̀." Ní mi sọ Fáyọ̀mídé o, mi sọ Fáyọ̀mídé, èyí náà ni mi kọ́ sọ fún ẹgbẹ́ daddy ṣe mẹ́rin sí mi ní ẹgbọ́. Ṣé máa lọ fẹ́ daddy? Máa lọ fẹ́ daddy? Daddy ti dàgbà náà. Mo dẹ̀ sọ fún wọn gbà yẹn, mo sọ fún wọn náà pé èmi àti Ayọ̀mídé àjọ pé àjọ ń go out. Wọ́n ní kò mean pé ṣe bọ́ máa wọn náà ni. Ha, kò mean. Ibẹ̀ ni mummy ti mọ̀ wípé ọkọ táwọn fẹ́, God, ọkọ táwọn fẹ́ kì í sọkọ. Àmọ́ daddy àwọn nice o. Problem kan tó wà bẹ́ẹ̀ ni ẹnìyẹn o. Àwọn ò dẹ̀ fúnra. Daddy àwọn nice o. Problem kan tó wà bẹ́ẹ̀ náà nìyẹn. Wọ́n ní wọ́n mi wọn bá tutọ́ sókè tó bá fojú gbà. Wọ́n pe bàbá àti ìyá ọmọ yẹn wá. Ẹ wo, mo ń bọ̀.